Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo gbọ́ lórí YouTube ni. Just a warning. Kì í ṣe pé mo sọ pé kí èèyàn má believe nínú Ọlọ́run. That's not what I'm saying o. But nǹkan tí mo kàn ń sọ nípa fún àwọn obìnrin ni eléyìí lọ fún. Àwọn tó dẹ̀ lọ sí garment church, ní white garment church ni mo ọ̀rọ̀ yìí bá wí. Àwa obìnrin gbà mí, a máa wà gullible jù fún àwọn iṣẹ́ tó máa ń jẹ́ fún wa ní church. A lot of iṣẹ́ tó máa ń jẹ́ fóbìnrin, wọn ń jẹ́ fọ́kùnrin. Bẹ́ẹ̀ pé kó lọ wẹ̀ létí odò, kó lọ dẹrù ẹgbẹ́, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ yẹ ká máa lo ọpọlọ wa. Tí nǹkan bá sound that is not right, it's not right. Ẹ má yẹ ká wà too desperate. There's religion, there's spirituality náà. Ká máa fi ọkàn wa gbàdúrà. Kò sí ẹni tí I need pé kó bá wa lọ máa gbàdúrà. We need to first believe in ourselves, believe in our prayers, because nǹkan ló ṣẹlẹ̀. Lady kan, ó bá ọkùnrin lọ sí etí odò lóru láti lọ wẹ̀. Níbo ló fẹ́ sọ fún ọkọ ẹ pé òun lọ lóru láti lọ bá ọkùnrin wẹ̀? Ọkùnrin fẹ́ lọ wẹ̀ fún ẹ lódò. Even is it safe? Lóru wọ́n fẹ́ lọ wẹ̀ fún ẹ, then nobody is there. And apparently that lady was raped by the guy tó lọ wẹ̀ fún. Now she's going through a lot mentally, because àwọn nǹkan míì wà náà tó yẹ kó tó bá ṣẹlẹ̀ sí ojú tí o tẹ̀ ní lè sọ fọ́kọ yàn, because I'm sure ó lè má dágbére fọ́kọ ẹ̀ pé wọ́n fẹ́ lọ wẹ̀ fóun létí odò lóru. Ibi tó bá tiẹ̀ jíṣẹ́ irú nǹkan bẹ́ẹ̀ fún ẹ, your husband can go with you. If you have a family member tó jọ́kùnrin, they can go with you. Why lọ wẹ̀ fún ẹ létí odò lóru? That's what I'm just going to talk about. Religion tá à ń ṣe, wọ́n mú wá fún wa ni, wọ́n mú wá fún wa ni, àní àwa gbà ju àwọn tó mú religion ẹ̀ wá fún wa lọ. Then mo sọ pé kí wọ́n má believe náà lọ́n bó yẹ ká máa lo làákàyè wa. When they telling you something that is not genuine, is not true, ẹ jọ̀ọ́, ẹ yẹ ká lo làákàyè wa. Bí mo ti lọ sí white garment church tó jíṣẹ́ fún mi, mo dẹ̀ rọ́ sínú mi. Mi bá wọn jiyàn o, mi rude sí wọn, but I knew in my mind I'm not going to do it, because nǹkan tó ní kí n ṣe is very impossible. Then another one, they were trying to hint to me pé bóyá ìyá mi ló ń ṣe mí. Mo tó ẹ pé ẹlòmíì náà àgọ́ no, ìyá mi ò lè ṣe mí because òun ló bí mi. Kò ṣe mí gbà tí mo wà kékeré, ìgbà tó yẹ kí wọ́n máa tọ́jú ènìyàn kan máa jíṣẹ́ pé òun ló ń ṣe mí. No, I'm not going to believe that. Bó bá tiẹ̀ jẹ́ pé òun ló ń ṣe mí, ẹ fílẹ̀ fọlọ́run. Kò sí nǹkan tí èèyàn bá ṣe láyé èyí tó ní gbẹ̀san ẹ̀. Bóyá ká máa lo làákàyè wa tó bá jíṣẹ́ fún wa, ká dẹrù ẹgbẹ́. Ẹlòmíì wọn á sọ pé kó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Ìkan sọ pé wọ́n ní kò ti shop báyìí pé ó ṣí another shop. Ẹlòmíì á sọ pé wọ́n ní kò fi iṣẹ́ sílẹ̀ báyìí pé oríṣẹ́ mi. Ẹ ká máa lo làákàyè wa fún gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ má yẹ ká wà gullible jù fún religion, because religion sì it's like a business. A lot of people, tẹ́bí bá ti pa wọ́n, wọ́n lọ gbéṣẹ́ àáfà, wọ́n lọ gbéṣẹ́ wòlíì ni o. Ẹ yẹ ká máa forí ara wa rò pé ṣé nǹkan tó ń sọ fún wa yìí, is it genuine? Ṣó bá mi wí? Ìgbà tí ìpolú ẹ̀ ló pa Ọlọ́run. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.